Ẹ ṣé. Ẹ má yẹ kọ́ wọn ẹ jẹ́ kí TV yín tó. Let's start again.
Ní ọmọọba Ọ̀ṣunyẹmí Ifárínú ọmọ Fábọ̀dé. Ipò tèmi láàfin ó fẹ́ ṣe díẹ̀ o, torí mo jẹ́ oyè baálẹ̀ tá ń pè ní baálẹ̀ onísìn. Mo tún jẹ baálẹ̀ kejì tá ń pè ní baálẹ̀ àbáńlá. Bẹ́ẹ̀ náà ni mo jẹ oyè bàbá òòṣà Òṣogbo land. Àwọn tèmi ní ààfin.
Gẹ́gẹ́ bí bàbá òòṣà of Òṣogbo land, nǹkan tá à ń ṣe láàfin lónìí, ọdún tá à ń ṣe àti ìjọba tí nǹkan tá à ń ṣe láàfin lónìí, ẹ sọ nǹkan tá à ń ṣe láàfin àti.
Èyí tá à ń ṣe lónìí ni pé à ń bọ adé. Kábíyèsí ń bọ àwọn bàbá rẹ̀ tí wọ́n ti síwájú rẹ̀ wà lórí àpèrè lórí pé ó wá kan àwọn náà. So wọ́n ń júbà ní wọ́n bọ àwọn bàbá wọn. À ń pè ní ìbọríbadé ní tá à ń ṣe lónìí nìyẹn.
Ǹjẹ́ ẹ lè sọ pàtàkì ìbọríbadé and then
Bí odò tó bá gbàgbé orísun ní máa gbẹ, kábíyèsí ò gbàgbé àwọn tí wọ́n ṣẹ̀ sílẹ̀ nínú ẹni tá à ń ṣe lónìí. Wọ́n rántí gbogbo wọn nígbà tó pé wọn ò dẹ̀yìn lẹ́yìn wọn, àwọn náà dúró tì wọ́n. So nígbà tí wọ́n ti gbà pé wọ́n dúró tàwọn, àwọn náà ń ṣèrántí wọn bó ṣe yẹ tó àti bó ṣe yẹ.
Ìbò adé.
Ìbò adé.
Ìbò adé, kí ni ipa rẹ̀ nínú ọdún àti ní ìpínlẹ̀ Ọ̀ṣun?
Ó ṣe kókó. Ìbò adé ó dàbí ìgbà tá a bá ń bọ ní gbogbo tẹ̀dá bá fẹ́ ṣe láyé, àbí wọ́n bọ ẹlẹ́dẹ̀ẹ́, wọ́n bọ nílẹ̀. Nǹkan tí kábíyèsí ṣe nìyẹn, wọ́n bọ ẹlẹ́dàá àwọn bàbá wọn, wá bọ tiwọn náà lé ní kí n tá a fẹ́ ṣe kó lè bá àtúbà, kó lè bá àtúnṣe. Bàbá sì ti mú ṣe ìbọríbadé bẹ́ẹ̀, gbogbo nǹkan máa ń kún, ayé máa ń tó, òní máa ń tùbà, máa ń túṣe náà ni.
Ǹjẹ́ tẹ̀lé jẹ́ káwọn èèyàn mọ bọ́n ṣe ń bọ adé àti.
Àbá àti sọ òlù tí a ọ̀tọ̀ nǹkan àkọ́kọ́ ìkọ̀kọ̀ nísìnyí pé bí wọ́n ṣe bọ nínú àwọn ṣe bọ́ ṣùgbọ́n àwọn nǹkan kọ̀ọ̀kan tó ń bẹ nínú rẹ̀ bó ṣe rí nìyí.
Kí wàá ní àdúrà yín fáwọn Òṣogbo lápapọ̀?
Àdúrà tèmi, àkọ́kọ́ àdúrà tèmi ni pé kọ́lọ̀ ń jẹ́ kẹ́mi kábíyèsí wọ́n gùn, bàbá àtọ́jà ọba Jímọ̀ Oyètúnjí Ọlánìpẹ̀kun Láàróyè kejì àtọ́jà tí oṣù kẹ́mi wọ́n gùn, kí wọ́n pẹ́ lórí àpèrè àwọn bàbá wọn, aburú mọ́ṣẹ́ wọn kọ́ mọ́sàkó ìlú Òṣogbo kọ́ mọ́ rogun ká mọ́ rọ́tẹ̀. Ọdún èyí tá a fẹ́ ṣe lọ́dún Òṣogbo yìí kọ́ já sí ọ̀rùn fẹ́ni kọ̀ọ̀kan wa lórí àdúrà wa ní ká mọ́ yàn ká mọ́ pẹ̀.
Ẹ ní ṣókí, ní gbólóhùn méjì àbí mẹ́ta, ǹjẹ́ ẹ lè bá wa sọ pàtàkì ọdún Òṣogbo gan fún àwọn ẹni tí ó tẹ́ wò fún ọdún?
Ọdún Ọ̀ṣun Òṣogbo, nǹkan tó kùn ní kí wọ́n ṣe nǹkan tá a lè rí lérèfé láti ìpìlẹ̀ ibi tá a ti ṣẹ̀ wá ní ìpínlẹ̀ Ọ̀ṣun tá a ti ṣẹ̀ wá bíbáyìí, ó ní bá a ṣe dé bíbáyìí. Èyí tá a sì ṣe lọ́dọọdún yìí tá a fi ń dúpẹ́ ó ní bó ṣe jẹ́, kì í ṣe nǹkan tí wọ́n rí lérèfé, ìtàn tó kùn ni. Kò sí bá ti sọ̀rọ̀ Òṣogbo tá a ní sọ̀rọ̀ Baláròyé àkọ́kọ́, kò sí bá ti sọ̀rọ̀ Òṣogbo tá a ní sọ̀rọ̀ Ìjìmẹ̀yìn. So ọ̀rọ̀ tó kùn ni ó ti fi dé Ifá tí wọ́n fi tẹ̀lé Òṣogbo tó ń pè ní Ìdèlẹ̀kẹ̀ tó kùn fún èyí tá à ń ṣe àfihàn pẹ́ fún Olódùmarè.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí i.
Orúkọ tèmi ní ọmọọba Ọ̀ṣunyẹmí Ifárínú ọmọ Fábọ̀dé, orúkọ tèmi nìyẹn, bàbá òòṣà Òṣogbo land.
Okay. Ẹ ṣé. Ẹ ṣé bàbá.
Ìgbàgbọ́ wà lápò.
Ẹ ṣé bàbá mi o.